Aláyé bàjẹ́ that they are posting his picture up and down. They now say that he should bring the evidence where Mommy Lighton have ever posted his picture or defame him or do anything. Ó ní pé òun ò evidence kankan.
Eh?
Picture ọmọ wọn. Ìdí kan máa wà sórí comment section òun, wọ́n á máa bú òun, wọ́n á máa ṣe kíní.
So?
But it's not Mommy Lighton. Kí ló dé tó wá fi lọ gbé picture ọmọ
Àwọn ọmọ wọn, àbọ̀mọ wọn.
Nobody do fracas reach this boy o.
He should be dealt with.
No anybody. This boy drag Veron, drag Veron. He said we go and kill them in the prison. That we go and send people to go and poison them. Kìíní kan ó máa ṣe báyìí fún wọn. Ó máa máa lérí, ó máa máa lérí.
Jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, but mo fẹ́ yẹ kí everything contract ní evidence lọ́wọ́. That's the only my concern.
Bẹ́ẹ̀ni, ṣèbí evidence ti wà lẹ́mí náà need evidence tí bá need.